Ẹ̀mí mímọ́, agbára Kìrìsìtẹ́nì. Kí ni mo pè é? Hallelujah. Ṣe rí ìsọ̀rí ẹ̀kọ́ dábàá fún ẹ̀kọ́ òun náà ni àṣìṣe ńlá tí Mósè ṣe. Àṣìṣe ńlá tí Mósè ṣe, kí ni? Ṣe rí tí wọ́n bá sọ wípé ilé kan wó, ó wó, ilé ti wó, ọjọ́ tó wó nǹkan ló wó, ó ti ń wó díẹ̀díẹ̀ sára táwọn èèyàn ò ṣe kí ni, táwọn èèyàn ò fura. Tá lè sọ fún mi àṣìṣe wo ni Mósè ṣe tí ò fi délẹ̀ Kénáánì? Yes. Kí ni àṣìṣe tí Mósè ṣe tí Mósè ò fi dé ilẹ̀ Kénáánì? Kí lẹ sọ sà? Mósè bínú. Yes. Tátúlẹ̀. Àpáta ó kòkó. Hallelujah. Ṣe rí kí mọ́ bí wá ní ìbéèrè ní ìgbà ìgbà, ohun kan náà la máa sọ. A máa sọ wípé Mósè ò dé ilẹ̀ ìlérí, kò dé Kénáánì tara nítorí pé ó bínú tàbí nítorí ó lu àpáta yẹ, ó fi ọ̀pá nù, àbí nǹkan ti kọ́kọ́ ṣe Mósè. N tó ṣe Mósè tí kó bá Mósè. Agbára Mósè ti ṣe kíni? Agbára Mósè ti dínkù. Orí ọ̀fẹ́ ẹ̀mí mímọ́ nú ayé Mósè. Àkó à ń kó ẹ̀kọ́ nípa ẹ̀mí mímọ́. Ìgbà tí Ọlọ́run ó pe Mósè, Ọlọ́run mọ̀ wípé akólòlò ni Mósè. Ẹ́mbásì ní akólòlò ní ẹ̀gbẹ́ yóò mọ̀ wípé wọ́n máa ń bínú. Ìbínú wọn sì rèé, kò fẹ́ kèé fẹ́ ṣe é tù lójú ńgbà mí o, torí pé bẹ́ẹ̀ bá ní wọn ó rojọ́, bí wọ́n bá fẹ́ rojọ́ ọ̀rọ̀ yìí ọmọ ká wọn lára. Mósè sì ni Ọlọ́run fẹ́ lò yìí. Bó lọ́lọ́run ṣe wá fẹ́ ṣe? Ohun tí Ọlọ́run kọ́kọ́ ṣe ni pé Ọlọ́run wá fún Mósè ní ẹ̀mí. Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run fún Mósè ní ẹ̀mí mímọ́. Ẹ̀mí yẹn wá sí ayé Mósè rọ̀. Ẹ̀mí yẹn ṣe kí ni? Tẹ́lẹ̀ Mósè ọ̀rọ̀ o, èèyàn líle Mósè o. Sáàmọ̀ pé inú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run kan sọ wípé Mósè jẹ́ ọlọ́kàn tútù. Ọlọ́run ló sọ ọ́ di ọlọ́kàn tútù. Ìbẹ̀rẹ̀ ayé Mósè, ọlọ́kàn líle ni Mósè. Ẹ wá fún alẹ́ rí, kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀? Wọ́n fún ilẹ̀ rí. Ṣé ẹ mọ̀ ṣẹlẹ̀ tó gbé Mósè kúrò ní Íjíbítì? Ẹsẹ̀ ó ṣe kí ni? Inú ìrúnú ló fi pààyàn. Sọlọ́kàn tútù àmọ́ pààyàn. Kèdè ọlọ́kàn tútù ń gbà náà. Torí pé Mósè bá Ọlọ́run pàdé. Ó rí ọmọ ilẹ̀ Íjíbítì, ọba èèyàn rẹ̀ ọmọ ilẹ̀ Ísírẹ́lì jà. Bíbélì wípé Mósè sì súntọ̀, ó sì lu ọmọ Íjíbítì ń pa. Ọlọ́kàn tútù àmọ́ ṣe bẹ́ẹ̀ ni. Ó wá tó di ọjọ́ kan, ló bá rí tí àwọn ọmọ Ísírẹ́lì méjì jọ ń bára wọn jà. Èrò tí ẹ̀ ní wípé ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ ńgbà náà tó ń pa ọmọ Íjíbítì, kò sẹ́nì kankan tó torí òun. Àwọn ọmọ ìlú rẹ̀ méjì bá tún jọ ń jà padà. Kí ló dé ń jà? Lónìí ó tó pa wá. Bó o ṣe pa ará Íjíbítì ní tó mú sá lọ nù. Pé ẹ́ ṣé pé wọ́n mọ̀ ọlọ́kàn tútù èsè bẹ́ẹ̀. Mósè lè ṣe bẹ́ẹ̀ lásìkò torí wípé kèétí ìbá Ọlọ́run pàdé. Ìgbé ayé tí ìbá Jésù pàdé, ìgbé ayé jàgídíjàgan ni ó jẹ́, ìgbé ayé tó le. Ṣùgbọ́n ní kété tí Ọlọ́run fẹ́ lo Mósè, tí Mósè bá Ọlọ́run pàdé, Ọlọ́run wá yí ayé rẹ̀ padà. Ọlọ́run wá fún Mósè ní ẹ̀mí sùúrù. Ọlọ́run fún Mósè ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀bùn tí ó lò kí iṣẹ́ tó fẹ́ lò fún kò lè bá rọ̀ lọ́rùn. Ṣùgbọ́n Mósè mọ̀ ṣàṣìṣe o. Ṣé ká sọ pé Mósè ṣàṣìṣe ni, àbí ká sọ wípé àwọn tó fa ìbínú, àwọn tó fa ìṣubú Mósè? Kò sí ìta pẹ̀lú méjèèjì táàrí sọ o. Ṣùgbọ́n máa rọ̀ wá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run lónìí, ẹ̀mí mímọ́ tọ́lọ́run fún ọ, mọ́jọ́ Ọlọ́run ó gbà lọ́wọ́ rẹ o. Àdúrà kọ́ o. Mọ́jọ́ Ọlọ́run ó ṣe kí ni? Bọ́lọ́run bá ti gbà á, ó ti tánu o. Ẹ wá jẹ́ á wo àwọn àṣìṣe tí Mósè ṣe. Ẹ̀mí mímọ́ ò ṣe é ta tẹ́tẹ́.
Àìfi sí é. Hallelujah. Inú ò gbọ́dọ̀ bínibíni ká sọ wípé ẹ̀mí rẹ̀ inú mi, Olúwa, mú kúò. Bọ́lá ń bẹ mú kúò, kò sí tó tọ́ wọ́n fi rìnrìn àjò gbàgbọ́ o. Ìwé Númérì orí 11, tá a bá wo ẹsẹ̀ 4, níbi wàhálà ọmọ Ísírẹ́lì tí ń bọ̀ rè. Nọ́mbà 11:4, ẹ bá mi kà. Ṣé ti ní nìsín àwọn àdàlù ọ̀pọ̀ ènìyàn, yes, tí wọ́n wà pẹ̀lú ọmọ Ísírẹ́lì, wọ́n ṣe ìfẹ́kúfẹ̀ẹ́. Ẹ ti rí bá àdàlù àwọn tí èsì àwọn ará àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n dàpọ̀ mọ́ wọn nú ìrìn àjò wọn, wọ́n sì ṣàkóbá fún ìgbé ayé wọn. Ìránṣẹ́ Ọlọ́run, pásítọ̀, wòlíì, evangelist, apostle tó bá ní àdàlù nù ìjọ kò ní í sinmi. Wọ́n á jí ó sinmi, wọn ò ní jẹ́ ó ṣe kí ni Ọlọ́run gbọ́, wọ́n á jí ó sinmi. Lẹ́yìn orí ọ̀fẹ́ jọ Sunday, ìjà ní ọmọ parí ṣọ́ọ̀ṣì, torí wípé ó ní àwọn àdàlù nínú ìjọ. Ẹgbẹ́ kí ló dé? Sẹ́ni bó ṣe wọnú ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí, lọ́mọ lójú ló fojú kó mọ́lẹ̀? Ṣé wọ́n mọ̀ fojú kó mọ́lẹ̀? Ìjà ni pásọ parí títí wọ́n tún lọ́mọ ìjà lù ú ládùúgbò. Ẹ tún gbọ́ ìjà tẹ́ tún jà lé, wọ́n tún máa tẹ̀síwájú ní ṣọ́ọ̀ṣì. Nígbò ìrìnàṣẹ́ lọ́wọ́ ẹsẹ̀ mi, àwọn àdàlù ọmọ ìjọ ni wọ́n fẹjọ́ rẹ̀ sọ pásọ̀ ṣọ́ọ̀ṣì wípé ó fẹ́ lùyàwó rẹ̀ pa níjọ́ Thursday. Tó bá ti lùyàwó rẹ̀ lé, tó ná ìyàwó rẹ̀, àdàlù ní ọ́. Ẹ sọmọ ìjọ, ọmọkọ́mọ, ọmọkọ́mọ, ọmọkọ́mọ ìkejì ajá. Bá a bá sì jò obìnrin tó gbé gba sọ́kọ rẹ̀, gbogbo ẹgbẹ́ ìyá sọ́kọ yín bì, ẹ̀nàwó yóò kẹ̀jẹ̀ rí ẹ̀yìn dà. Hallelujah. Ẹ máa gbọ́, Ọlọ́run lè jẹ́ àbí bọ́ wá bí ọ̀wá kì í sọ ọmọ ìjọ Jésù, ọmọ ìjọ bíi ni Jésù ò ṣe kí ni a dá ọmọ àwa mọ̀ ọ́ bí ọmọ ìjọ, ṣùgbọ́n ó ló ń kọ́ nínú ìwé, ó kàn mọ́ kó bá ṣọ́ọ̀ṣì ni o. Wọ́n àrí pásọ̀ yìí ti ń lọ wà pé ṣé ẹ̀mọ́ pásọ̀ yẹn ni ànítẹ́ ẹ̀mọ́ ìjọ wọn jẹ́ lura wọn jẹ́ òní tẹ́ kóra wọn lọ police station. Olùyàwó rẹ̀ wọ́n fọlọ́pàá gbé ọ. Ṣé ó sì tó wá dénú ṣọ́ọ̀ṣì, ó tún wá pàtẹ́wọ́, àtẹ́wọ́ ìyà ló ń pa ẹlẹ́bọ̀dé ẹgbẹ́ ẹmẹ́jọ fẹsẹ̀ kẹlẹ̀, torí pé irú èèyàn bí ọmọ ìdàjọ́ láàmú tá lọ fẹ́ mú wá látàdúgbò ìgbà ọmọ bọ̀ ṣọ́ọ̀ṣì wà ní sọ pé ṣọ́ọ̀ṣì lágbájá lọ́ba kú káwọn kúkú lọ́rùn àpáàdé ayé ebú lọ wá o. Àdàlù tí ọmọ Ísírẹ́lì fààyè gbà, tí Mósè náà fààyè gbà, kó bá wọn. Wọn ẹ sọ pé wọ́n padà, àwa nìlérí Kénáánì ṣe kí ni lọ́wọ́ fún ẹ má bá wa lọ, ẹ padà. Wọn ò lé wọn padà torí pé wọ́n ti ní ọ̀rẹ́ nínú wọn. Ẹsẹ̀ ẹ jájọ lọ, jájọ lọ. Ṣé àwọn ọlọ́lọ́run ṣèlérí fún? Ṣé Íjíbítì lọ́lọ́run ṣèlérí Kénáánì fún? Ṣé bí Ísírẹ́lì ni wọ́n ṣe kún ọ dání ntójú wá ibi tí ìṣubú Mósè ti ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Ẹ wá bá ń tó lọ sí ẹsẹ̀ 10. Ìyá Precious yẹn lómi ó kà á.
Nígbà náà ni Mósè gbọ́.
Nígbà náà ni Mósè gbọ́.
Àwọn ènìyàn ń sọkún ní ìdílé wọn.
Àwọn èèyàn ọmọ ní sọkún ìyá o. Àwọn èèyàn ń sọkún ní ìdílé wọn, ẹkún kí ni ń sun?
Olúkúlùkù ní ẹnu ọ̀nà àgọ́ rẹ̀.
Ọlọ́mọmọ̀já yéèyàn bàjẹ́ o. Wọ́n wọ́n kálukú wá jáde sẹ́nu ọ̀nà ta orí àwọn ọ̀dà àsórí wọn ọ̀dà tòótọ́. Wọ́n sunkún tí ò nítumọ̀. Hallelujah. Wọn ò sunkún sọ́dọ̀ Ọlọ́run bóun ìrìn àjò owó ṣe yá dé Kénáánì. Olórin ẹ̀mí kan kọrin wípé jẹ́ kó yá, jẹ́ kó yá, ìrìn àjò mi sílẹ̀ Kénáánì, Olúwa jẹ́ kó yá o. Àwọn ò sunkún o, Olúwa bóun ìrìn àjò yóò ṣe yá wa, àti ń pẹ́ lójú ọ̀nà, wọn ò rí ẹkún yóò sun. Kìrìsìtẹ́nì tí nǹkan tẹ̀mí ọ̀pá lẹ́kún àfi nǹkan tara, nǹkan ti sí ọ bí nǹkan ṣe sàwọn ọmọ Ísírẹ́lì rẹ o. Yes.
Ìbínú Olúwa sì rú sí wọn gidigidi.
Ah, Ọlọ́run wa bínú sí ẹ̀. Ẹ̀pẹ́ kó kí wọ́n sun ni mọ́mọ́ mọ́mọ́, ẹ̀pẹ́ kó kí wọ́n sun ni wọ́n fẹ́ jẹran. Olúwa, mánà tó fún wa ti sú wa, kàjẹ́ mánà mánà ó ti sú wa. Kí wọ́n fẹ́ jẹ, bàbá fún wa lẹ́rẹ̀ ò fún wa lẹ́rẹ̀. Ah!
Ìránṣẹ́ Ọlọ́run ẹ̀ mọ́jẹ́ mọ́jẹ́ yọ pa yín. Praise the Lord. Ẹ mẹ́mbà mi lọ́pa pásítọ̀ wọn. Bí ìránṣẹ́ Ọlọ́run mi ọba mórí délé ìjọ lọ́fàá o. Bàbá ti jẹ́jọ́ ó kó bọ́ ìwọ lọ́mọ o. Mósè wí fún Olúwa pé ẹ máa gbọ́ o, wọ́n sunkún ẹran ni o. Mósè wà pé ọ̀dà níbo mo ti fẹ́ rí? Wọ́n sunkún mánà náà ni o. Lọ́nà fi fún ẹ ní mánà o. Ẹ wo orí ọ̀fẹ́ tí ń rí oúnjẹ tí èèyàn ayé kan ò jẹ rí, oúnjẹ tí wọn ò ṣe wàhálà. Ah, Jésù ṣàánú mi, èmi ò ní dàbí wọn o. Hallelujah. Ọlọ́run wá rọ mánà yẹ sílẹ̀ látòkè, oúnjẹ tí wọn ò ṣiṣẹ́ fún. Ìtọ́kàn ní wọn ni pé kánkàn dé ìta wọn, kí wọ́n sì máa sá, kí wọ́n sì lọ lójú ọlọ. Bíbélì pé yóò sì di àkàrà, wọ́n sì ń jẹ. Ee, ń mọ jẹ́ díẹ̀ bá ní ó tó gẹ́ àfẹ́mọ́. Kí ni wọ́n fẹ́? Wọ́n fẹ́ jẹ ẹran díndín nínú gbó. Wọ́n fẹ́ jẹ ẹran díndín nínú gbó. So wo bí Kìrìsìtẹ́nì tí àìnítẹ̀lọ́rùn bá ń dà láàmú, olórí ogun ni ó tó yẹ kó o tètè wọgbó àdúrà fún. Bàbá níyàwó dúdú, ó tún ní ọ̀tí Ọlọ́run mọ́. Hallelujah. Ìyá alágbájá ó sí àdúdú wọ̀síwọ̀sí báyìí, tó sọ pé bó ṣe dúdú nu nǹkan ti ń sí ọ. Ẹgbẹ́ ah, wo ọ̀rọ̀ rẹ ti á sú mi o. Ewu wá ní tó wá gbẹ tó kù, ṣé bó ṣe gbẹ kọ́ tó fi fẹ́ ọ̀kánjú ojú rẹ̀ yìí, ojú burúkú rẹ̀ ṣé kí ni ogun ti dé sáyé rẹ̀ nù. Ìwọ ìyàwó tó pẹ́ bá ti ń kọ̀ǹplé bá ọ. Mo sọ fẹ́ nìkan jọ kan mọ́ níwò, ọkọ ẹ ti lọ, àánú Ọlọ́run ló kù fún ọ. Ọlọ́kan sọ wípé ah, kí wá ló dé tí ìdí rẹ̀ wá papọ̀ mẹ́yìn rẹ̀ báyìí? Ó lọ wá sọ pé bọ́lá ṣe dá ọ̀nù. Mo ní yes, bọ́lá ṣe dá ọ̀nù. Ọkọ rẹ̀ ti lọ, kò rí ọbẹ̀ tẹ́lẹ̀. Hallelujah. Bóyá ń gbọ́ ọ̀rẹ́ rẹ kan bá fi ìyàwó rẹ̀ ọ̀pẹ́ ọ̀rẹ́ mi ìyàwó mi rè, tó wá rí wípé òun kún fọ́fọ́fọ́ lọ́bàá wọnú yàrá àlọ́ ọmọ sunkún. Ó wà bùkà Ọlọ́run o, níbo ni irú eléyìí wà tí wọn ò rí fẹ́ tó yẹ pé ìyá Jẹ́mísì ìdí wọn lọ fẹ́ ìwọ náà kọ́ èsù tó fẹ́ bá tiẹ̀ jẹ́ ni ó ti jó oríran mẹ́ sẹ́fọ́ kálukú òmù tiẹ̀ ní ìtó wù ọ́, gbígbẹ tó wù ọ́ ló ti mú gbígbẹ máa lò bẹ́ẹ̀. Ọkùnrin mi láti wípé ah, ó sì á rí bàkàtà bá ọkàn ní bàkàtà bàkàtà àyà, ó ti rí tírìn mi ń ta. Ìran ọmọ Ísírẹ́lì aláìní Ọlọ́run fún mánà oúnjẹ áńgẹ́lì, wọ́n tó sunkún ẹran ayé. Ọ̀sáfẹ́ bọ́rù ẹ̀ dójú ẹ̀. Kí lẹ sọ? Bọ́yá kọ́. Ẹ wá wo ohun tí Mósè wá sí lẹ́sẹ̀ 12, ibi ìṣòro Mósè tó ti wá farahàn. Ẹ bá mi ka ẹsẹ̀ 12 yẹn. Ẹ̀yin kọ́ lẹ́ka, ẹ jẹ́ kẹ́lẹ́ mi tó bá mi ka ẹsẹ̀ 12 yẹn. Nọ́mbà 11:12, ó yá. Mo rò pé ọ̀rọ̀ ẹ bá wọn ọkùnrin wí, wọn bá sí Bíbélì. Ẹ̀yin òbí mẹ́ bá mi sí. Yes.
Ṣé èmi ni ó lóyún gbogbo èyí?
Mósè wá sọ fún Ọlọ́run pé Ọlọ́run, èmi kọ́ mo lóyún àwọn èèyàn yìí o.
Ṣé èmi ni ó bí wọn?
Èmi kọ́ mo bí wọn, ọ̀rọ̀ wọn ti sú mi.
Tí wọ́n fi wí fún mi pé.
Ẹ máa gbọ́, àdéhùn kan wá wà láàrin Ọlọ́run àti Mósè nígbà tí Ọlọ́run fẹ́ pe Mósè sí sẹ́yìn. Ọlọ́run wá sọ fún Mósè wípé, in tí Ọlọ́run sọ fún Mósè ni Mósè sọ wípé yes.
Máa gbé wọn lọ ní ọkàn àyà rẹ.
Ọlọ́run wá sọ fún Mósè pé iṣẹ́ tí mo fẹ́ rán ọ rèé o. Àwọn ọmọ Ísírẹ́lì yìí, ó gbé wọn sí ọkàn àyà rẹ ni o, yes.
Bí bàbá ti gbé ọmọ ọmú.
Bí bàbá bó ṣe máa ń gbé ọmọ ọmú sí ilẹ̀ tí ìwọ ti búra fún àwọn bàbá wọn. Mósè pé Olúwa bó sọ fún mi pé kí n gbé wọn sí ọkàn àyà wọn. Bí bàbá ṣe máa ń gbé ọmọ ọmú, ọmọ tuntun. Praise the Lord. Ah, tí wọ́n bá ní kí ọkùnrin mi ò wá gbé ọmọ tí ẹsẹ̀ bí, yóò lòun ò lè gbé. Torí bí yọ bí bọ́ fẹ́ jábọ́ ni o, bí kan nípa ẹ̀wò sáà tí ẹ̀ gbé díẹ̀ kó bá ti pé bí oṣù 2.
Olúwa pé bí àwọn ọmọ Ísírẹ́lì ó ṣe rí lọ́wọ́ rẹ nù, ẹlẹgẹ́ ni wọ́n o, wọn ò gbádùn o. Ọlọ́run ti sọ fún Mósè tí ọ̀nà Mósè o, bọ́mọ ṣe é gbé bàbá ẹbí ẹ̀, bàbá ṣe é gbé ọmọ jòjòló tó ka àyà, bẹ́ẹ̀ ló ṣe gbé wọn o. Ọ̀ọ́dọ̀gbọ́n máa gbé wọn lọ jẹ́jẹ́ ni o. Ibi bá ti ń kọ̀ǹpléènì, dúró tún orí wọn ṣe, orí wọn ò dánú o. Ṣùgbọ́n ọ̀rọ̀ wọn ti sún Mósè. Mósè wá lọ bọ́ Ọlọ́run, n lè ṣe mọ́ o. Ẹ wá wo ẹsẹ̀ 13. Mósè wípé, níbo ni èmi ò gbé ti mú ẹran wá fún gbogbo ènìyàn yìí? Nítorí wọ́n ń sunkún sí mi wípé, fún wa ní ẹran káwọn lè jẹ. Èmi nìkan kò lè rú gbogbo. Ah. Sáà àwọn ọmọ Ísírẹ́lì tó ti ń rú bọ́ọ̀lù àtẹ̀yìn ní ìsìn, Mósè pọ̀ wọ́n lè dá wọn gbé mọ́. Ibi àṣẹ Mósè ti bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin akọrin, ẹ ké hallelujah o. Ẹ̀mí tí ń bẹ lára yín, ẹ̀mẹ́jọ Ọlọ́run ó pe fẹ́ lómi. Ẹ̀yin asọ́nà, ẹ ké hallelujah o. Ẹ̀mí tó lọ́wọ́ fún ìdẹ́bí ti ṣe asọ́nà tẹ́ fi lè dúró ní wákàtí 4, ẹ̀mẹ́jọ Ọlọ́run ọgbà lọ yín bá lọ́ bẹ́ẹ̀ gbà ó tọ̀ wọ́n mọ ṣàìsàn orúnkún ni o. Wọ́n bá ní arthritis dé ńgbà pé òwúlò fọlọ́ mọ́ oore ọ̀fẹ́ àlàáfíà tọ́lọ́ fún ọ, ọlọ́kàn yọkú òní. Praise the Lord. Ẹ̀yin olùkọ́ni, ẹ kí hallelujah. Orí pé wàhálà tí wọ́n ti pọ̀ jù wọ́n lọ prep mọ́ bọ́lá mi gbọ́ orí ọ̀fẹ́ mi fẹ́ lómi. Ọkàn mọ́ ka Bíbélì yọkàn dàbí ìtàn ìjàpá àtọ̀bọ̀ lójú ẹ̀kọ́ bá lè yí ọmọ tí ẹ bá ọnu. Èyí tó ń ṣe fún Ọlọ́run nù jọ ìtọ́lọ́run rírè tó fi fún ọ ní orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ ní ẹ̀mí tinú ẹ̀ tó fún ọ. Tó a bá ti wá ń complain fún Ọlọ́run, Ọlọ́run ọkọ̀ pè fẹ́ lómẹ́rin, ìwọ bá di kòròǹfó. Nígbà Mósè wá ti sọ fún Ọlọ́run pé Ọlọ́run, èmi ò ní kó lè dán rù mọ́, kí lọ́lọ́run wá sí lẹ́sẹ̀ 15? Ẹ bá ń kà ó, ẹ bá ti rí.
Àti bí báyìí
Àti bí báyìí ni wọ́n ṣe.
ni ìwọ ṣe
Ẹ máa gbọ́ o. Mósè wá fún Ọlọ́run lọ́sàn, Ọlọ́run, àdúrà mi rèé tí mo gbà sí ọ, tí mo fẹ́ kó o ṣe fún mi rèé. Yes.
Pa mí ní kánkán.
Pa mí báyìí, mo fẹ́ kú.
Bí mo bá rí oore ọ̀fẹ́ ní ojú rẹ.
Ẹ máa gbọ́ o.
Má sì jẹ́
Mọ́ bọ̀, mọ́ bọ̀. Kí ni Mósè gbà? Àdúrà kí ló gbà fún? Kí ni ẹlẹ́nu fẹnu sunkún, ẹlẹ́nu fẹnu rẹ̀ sọ tó wù? Ohun tó yẹ kí Mósè ó ṣe ló ti ṣe, ó gba wájú Ọlọ́run lọ. Olúwa, kí ni ṣíṣe? Ní tó yẹ kí Mósè ó béèrè, Olúwa, àwọn èèyàn sunkún fẹ́ràn, ṣé bí Ọlọ́run ló fi Mósè ṣe aṣíwájú? Olúwa, kí ni kí n ṣe? Ṣé bí Ọlọ́run ti padà fún wọn lẹ́ran, àbọ́lọ́run ò fún wọn lẹ́ran? Kí wá ní ti àròyé Mósè? Kí wá ní ẹkún ti Mósè? Kí wá ní ti àbámọ̀ Mósè? Kí ni Mósè fẹ́ kú sí lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀?
Nǹkan tí ń bèrè Ọlọ́run sì ń ṣe é fún un.
Ìdí sì ń béèrè, hallelujah, ohun tí Mósè ń béèrè sẹ́yìn, Ọlọ́run ṣe é. Ọlọ́run ò fi Mósè lẹ́sẹ̀jú kan. Kí wá ní ìṣòro Mósè? Ó ní ọ̀dọ̀ Fáráò, Olúwa gbé sọ ọ̀pá alẹ́, Mósè sọ ọ̀pá alẹ́, ọ̀pá Mósè dejò. Kí ni Mósè tún wá? Ìyọnu 10 ni Ọlọ́run tí ọwọ́ Mósè ṣiṣẹ́ agbára tó ṣẹlẹ̀ nílẹ̀ Íjíbítì. Kí ni Mósè ń wá? Mósè kan náà ni Olúwa lò láti pín òkun níyà. Agbára ìwà orí ọ̀fẹ́ ìpọ̀. Kí ni Mósè tún wá? Ẹ̀kọ́ ìkíni àjàrúmọ́sọ Mósè sọ lọ́wọ́.
Sátánì náà ń wá.
Ah, sọ wípé Sátánì kúrò lọ́dọ̀ mi o. Ní praise the Lord. Ẹ wo bí, ẹ wo bí, tẹ́ ẹ bá ti ron tí Ọlọ́run ṣe fún sẹ́yìn, ìlàkọjá ayé ìsìn yìí, ìtọ́lọ́run ti ṣe sẹ́yìn, ẹ tún fi pe Ọlọ́run níjà. Olúwa, ṣe bí ìwọ ló ṣe báyìí fún mi. Ìtọ́ yẹ kí Mósè ó ṣe rèé. Mósè wá fẹ́ kú. Ẹ wo bí Ọlọ́run wá sọ fún Mósè pé à, Mósè kò lè tó yun, kò ṣe kí ni? Ah, èmi ò ní pa ọ́. Ní tí Mósè fún ọ rèé. Ẹ lọ sí 16, ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16. Yes.
Olúwa sì sọ fún Mósè
Olúwa sì sọ fún Mósè pé
pé 70 ọkùnrin
70, 70. Olúwa sọ fún Mósè pé àwọn 70 nínú àwọn ẹ̀yà Ísírẹ́lì, pé wọ́n wá, ó ti sún wọnú. Yes.
Ẹni tí ìwọ mọ̀ pé wọ́n ṣe àgbà àwọn ènìyàn.
Ẹni tó mọ̀ pé Ẹ mọ̀ mọ́ bọ̀. Hallelujah. Ẹ wo ẹ pásítọ̀, Mi ò lè ṣàdarí akọrin mọ́. Ìgbéraga ní ọ̀pá ọ́. Èṣù fẹ́ ba ti ẹjẹ́ nu. Wọ́n à ní ọdẹ ọwọ́ wá pẹ́ nìkan, ọkàn pẹ́ ní pé eléyìí ẹsẹ̀kẹsẹ̀ orí ọ̀fẹ́ inú ayé rẹ, Ọlọ́run transfer rẹ̀. Ògo àná lókù tó kàn máa lò, ògo ti kú ònú ayé rẹ nu.
Ẹ̀sà ṣáà lè ní ìgbéraga ní Mósè lò.
Ìgbéraga kọ́ ni Mósè lò, òṣù Mósè ni. Ṣùgbọ́n hallelujah, ṣùgbọ́n nínú tó ṣẹlẹ̀ sí ọ̀pọ̀ lónìí nínú ìjọ, ó ní mo fi sọ yẹ́ o. Hallelujah. Wọ́n lè pe ẹnìkan ní ìsìn wípé ọ̀yá èyí lẹ́kọ̀ọ́ praise and worship, kó wá sọ wípé ṣe bẹ́ẹ̀ mi ni mo kọ́ ní jẹjọ, ta ló frustrate tiẹ̀? Kò sẹ́ni tó pin, ẹ máa gbọ́ ẹjọ́, kò sẹ́ni tó pin lẹ́mìí o, ìgbéraga ni. Hallelujah. Wọ́n ti sọ story sister kan fún wa. Wọ́n lọ sí outing, wọ́n fẹ́ lọ kọ orin ṣọ́ọ̀ṣì kan. Gbogbo àwọn agbẹ́ akọrin ti múra tí wọ́n bá gbalé àǹtí lọ. Àǹtí sì ni yóò lead wọn, àǹtí yẹn ni yóò lead wọn. Àǹtí ó ti yẹ bá ní mi lọ o, táàjọ́ ṣe rehearsal ní mi lọ náà, bẹ́ẹ̀ bá lè kọ́ ẹ̀yìn ní padà sílé. Ẹnìkan lọ́lọ́kàn fún lẹ́mìí ìgboyà nu wọn tó ní ẹ̀wẹ́ já lọ níta bá lè kọ́. Nígbà tí wọ́n sì dé church tí wọ́n ń lọ, bí ẹ ṣe gbá mic mú ẹ tí ó lè tó ṣe praise the Lord, àti tí ìyá odi ńlé làtí ọ̀bà lè sọ̀rọ̀ bọ́dí orí ọ̀fẹ́ ẹnu ayé ẹ̀, Ọlọ́run ti gbà á, Ọlọ́run ti gbé fẹ́ lómi. Nígbà wọn wá kọrin tó wọ́n ní àwọn church wa, àwọn church ti lọ kọrin pé ẹ wá rọ́lọ́run báyìí, àdè wà mọ̀ pé sísà yìí ọ̀wá ohun tá à ń gbọ́ ohun àti yẹn lọ́jọ́ mọ́jọ́ lọ́run ó pín oore ọ̀fẹ́ ẹnu ayé rẹ, ó léwu fún ọ o. Ó ṣe kí ni? Ẹ̀mí mímọ́ agbára Kìrìsìtẹ́nì, ẹ̀mí inú rẹ tó bá ti kú o, ó di kòròfo nu. Now Olúwa sọ fún Mósè pé ọ̀dà kò burú pé àwọn 70 wá kí n wá pé ẹ̀. Ọlọ́run kúkú sọ fún Mósè, Ọlọ́run ọ̀sọ́ ní kọ̀ọ̀rọ̀, Ọlọ́run sì fi pamọ́ sínú ẹ̀mí inú rẹ. Máa ṣe kí ni? Máa pé fún 70 tó bá ti pè. Ṣé kò yẹ kí Mósè bí Ọlọ́run lẹ́rìí pé Ọlọ́run mélòó gan ló fún mi ní? Ẹjọ́ sẹ́ni tí mò ń sọ òye yín? Ọ̀dà tó bá lọ fẹ́ gba 70 lára mi, mélòó gẹ́gẹ́ lèmi gán ní? Mósè ò béèrè, Ọlọ́run dẹ̀ pín. Ṣé wá nígbà tí Ọlọ́run pín?
Ó pè wọ́n wá lóòótọ́.
Ó pè wọ́n wá lóòótọ́. Mósè pè wọ́n wá lóòótọ́. Ọlọ́run dẹ̀ pín ẹ̀mí ara Mósè. Àwọn ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ lọ́jọ́ náà tó bani lẹ́rù. Kìrìsìtẹ́nì, ẹ ṣọ́ra o. Kìrìsìtẹ́nì, ẹ ṣe kí ni? Ẹ sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín pé ṣọ́ra o, má jẹ́ Ọlọ́run ọgbà ẹ̀mí ara rẹ o. Praise the Lord. Ẹ wá já lọ sí ẹsẹ̀ 24. Ẹ bá mi kà á, báwọn máa ṣe ń wọlé ẹjọ́, ẹra bá mi mú ọ lọ sórí ìjókòó wọn.
Mósè sì jáde lọ.
Mósè sì jáde lọ.
Ó sì sọ ọ̀rọ̀ Olúwa fún àwọn ènìyàn.
Mósè sọ ọ̀rọ̀ Olúwa fún àwọn èèyàn.
Ó sì pe 70 ọkùnrin nínú àwọn àgbà ènìyàn.
Mr. Nanos ṣe ti ń gbọ́. Mósè wá pe 70 nínú àwọn àgbà èèyàn.
Ó sì mú wọn dúró yí àgọ́
Mósè wá mú wọn wá síwájú Olúwa. Yes.
Olúwa sì sọ̀kalẹ̀ wá nínú àwọsánmọ̀.
Olúwa sọ̀kalẹ̀ wá sínú àwọsánmọ̀.
Ó sì bá a sọ̀rọ̀.
Olúwa bá Mósè sọ̀rọ̀.
Ó sì mú nínú 70
Ó sì mú nínú ẹ̀mí tí ó wà lára Mósè.
tí ó wà lára Ó sì fi sára.
Olúwa fi sára àwọn 70 àgbà náà.
Ó sì ṣe nígbà tí ẹ̀mí náà bà lé
Ó sì ṣe nígbà tí ẹ̀mí náà bà lé wọn, wọ́n sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n wọn ò ṣe bẹ́ẹ̀ mọ́. Hallelujah. Nígbà tí ẹ̀mí yẹn jáde tó bà lé wọn, Bíbélì wípé wọ́n ṣe kí ni? Wọ́n sọ tẹ́lẹ̀. Hallelujah. Mósè ti jó. Ìgbà tí orí ọ̀fẹ́ 70 yẹ tó ti kúrò lára wọn, ohun kan ti ṣe Mósè nínú ẹ̀mí. Ṣùgbọ́n ẹnìkan tó pe Mósè sákìyèsí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Mósè ọgbà ìránṣẹ́ Ọlọ́run tí ó bá gbàmọ̀ràn, àfàìmọ̀ kí àti déjọba ọ̀run rẹ̀ kọ́mọ́nira. Ẹ bá bá mi ka ẹsẹ̀ 26, ẹ bá lè sọ̀rọ̀ sókè ní o.
Ṣùgbọ́n ó kù méjì nínú àwọn ọkùnrin
Ṣùgbọ́n wá kù méjì àwọn tó farahàn tó dúró wájú Olúwa.
Ní ìgbèríko.
Mọ́ bọ̀, tá a bá yọ méjì kúrò nù 70, mélòó ló kù? Àwọn 68 ló kọ́kọ́ wá. Àwọn méjì kan ọ̀rá ààyè, àwọn bá iṣẹ́ tí wọ́n lọ nínú tí Mósè pè. Ẹ wá pé kí lọ́lọ́run ṣe? Ibi tí wọ́n wà, ẹ̀mí yẹn bà lé àwọn náà ń bẹ̀, àwọn náà ń sọ tẹ́lẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni ibi tẹ́ ń kà sọ?
Ṣùgbọ́n nígbà tí a wá dé ẹsẹ̀ 28, Joshua wá sọ fún Mósè, Joshua ọmọ Núnì, ìránṣẹ́ Mósè, ọ̀kan nínú àwọn ọmọkùnrin rẹ̀ dáhùn, "Ah, ọ̀gá mi, Mósè olúwa mi, akẹ́mọ̀ tó ti ń sọ tẹ́lẹ̀ lẹ́yìn ibùdó pé wọ́n panu mọ́." Kí ni Mósè sọ? Mósè sọ fún un pé ó ń jowú nítorí mi. Jẹ́ kí Olúwa gba gbogbo ẹ̀bùn ara mi kó pín fún àwọn èèyàn kí wọ́n di wòlíì, kọ́lọ̀ wọn dẹ̀ ẹ̀mí yẹn sí wọn lára. Ẹ ti rí bá kí ni ẹ̀mí Ọlọ́run? À ń sọ wípé ẹ kí ló tọ́lọ̀ wá fi ṣe bẹ́ẹ̀ fún Mósè? Kí ni ẹ̀mí Ọlọ́run o? Ohun tí Mósè fẹ́ òun ni Mósè ṣe. Ṣé wá rí lẹ́yìn ìgbà tí Ọlọ́run pín ẹ̀mí yẹn kúrò lára Mósè, ẹ wá wo bí ìṣubú Mósè ṣe bẹ̀rẹ̀. Ẹ ka ẹsẹ̀ kejì, orí kejì lẹ́sẹ̀ kìíní, ẹ wo bí ìṣubú Mósè ṣe bẹ̀rẹ̀. Àti Míríámù àti Árónì wọ́n sọ̀rọ̀ òdì sí Mósè nítorí obìnrin ará Ethiopia tó gbé níyàwó, nítorí pé ó gbé obìnrin ará ó ti tó. Ohun tó kọ́kọ́ ṣe ni wípé ó dalẹ̀ májẹ̀mú ìgbéyàwó rẹ̀. Nígbà tẹ́mi Ọlọ́run ti kú, Ọlọ́run ti pín ẹ̀mí orí ọ̀fẹ́ tó wà ní ayé rẹ̀ tó jẹ́ ọmọ ìtọ́da yàtọ̀ sí tí ọ̀dà kò sí mọ́. Ọlọ́run ti pín kúrò lára rẹ̀. Ó wá lọ fẹ́ obìnrin ará Ethiopia. Èyí ò nìkan mọ̀ tó kọ́. Ìwé Nọ́mbà orí 20, ẹ mọ̀ sọ́mẹ́ àkẹsẹ̀ ìkeje, ìwé Númérì orí 20, ó tó gbá mú ẹ̀kọ́ ìwásí ìdánudúró. Máa ń bọ̀, ẹsẹ̀ ìkeje, Olúwa sọ fún Mósè pé ẹ máa gbọ́ o, wọ́n sunkún fún mánà, Ọlọ́run fún wọn. Wọ́n sunkún fún ẹran, Ọlọ́run fún wọn. Ẹjọ́ bá mi mú ọ jáde, Ọlọ́run fún wọn. Lẹ́yìn náà wọ́n tó sunkún fún omi. Kí lọ́lọ́run ṣe? Ọ̀nà tó lọ́wọ́ fẹ́ gbà fún wọn lómi rèé o. Ọlọ́run wá sọ fún Mósè pé mú ọ̀pá nì, ẹ wo, ẹ̀yin ẹ wo bí Ọlọ́run ṣe fẹ́ kọ́ rìn o. Yes, mú ọ̀pá, pé ìjọ àwọn ènìyàn jọ, ìwọ àti àwọn arákùnrin rẹ. Kí lọ́lọ́run ní kó ṣe sí àpáta? Mọ́mì, mọ́mì, kí lọ́lọ́run pé kí Mósè ṣe sí àpáta? Ká gbé àpáta rẹ̀ sọ̀rọ̀ sí báyìí. Yes.
Ní ojú wọn.
Lójú wọn.
Yóò sì tú omi jáde.
Àpáta wọn sì mú omi jáde. Yes.
Wọ́n sì tú omi.
Ẹ̀hẹ́.
Láti inú àpáta.
Láti inú àpáta náà jáde. Yes.
Wọ́n sì fi fún ìjọ àwọn.
Ó sì fi fún àwọn ẹran. Yes.
Mósè sì mú ọ̀pá náà.
Ẹ wá máa gbọ́ o. Kí ni Ọlọ́run sọ pé kí Mósè ó ṣe sápáta o? Kó ṣe kí ni? Kó mú ọ̀pá lọ́wọ́. Ó láwọn sọ pé ọ̀nà o. Yes.
Mósè sì mú ọ̀pá náà.
Mósè mú ọ̀pá náà láti wájú Olúwa lọ.
Láti iwájú Olúwa. Bí ó ti fún ní àṣẹ.
Yes.
Mósè àti Árónì sì pè ìjọ àwọn ènìyàn jọ.
Mósè àti Árónì pè ìjọ àwọn èèyàn jọ.
Níwájú àpáta náà.
Yes.
Ó sì fún wọn pé.
Mósè sọ fún wọn pé ẹ wo bí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ farabalẹ̀ o. Ẹ wá wo iṣẹ́ tọ́lọ́run rán Mósè tí Mósè ń jẹ́, ní tí Mósè ò jẹ́ ṣe tẹ́lẹ̀ nígbà tí a àti ìpín ẹ̀mí ara rẹ̀. Ọlọ́run wá sọ fún Mósè báyìí wípé Mósè sọ̀rọ̀ sí àpáta ni o. Ṣùgbọ́n nígbà tí Mósè ó déwájú ọmọ Ísírẹ́lì, ẹ̀gbọ́n tó sọ. Mósè wá wípé ẹ̀yin gbọ́ nísinsìnyí, ẹ̀yin kí ni?
Ẹ̀yin gbọ́ nísinsìnyí.
Ẹ mọ̀ ń bọ̀.
Ẹ̀yin ọlọ̀tẹ̀.
Ṣé Ọlọ́run sọ pé kó gbé wọn lọ́lọ́tẹ̀? Ọlọ́run sọ pé kí Mósè ò bú wọn? Ọlọ́run sọ pé kó gbé wọn ṣépè? Nígbà tẹ́mi Ọlọ́run ti kúrò lára rẹ̀, ẹ̀míkẹ́mí ni ó kú. Hallelujah. So bá a bá ti gbà tó o ti tàpá sọ́lọ́, tó o rí ọ̀fẹ́ ẹ̀mí mímọ́ ti kúrò ní ayé rẹ̀, rádaràda ló kù tó o máa ṣe. Ẹ̀tẹ̀ wájú.
Kí a mú omi láti inú àpáta yìí fún yín wá.
Mọ̀ bọ̀, ẹ tún wọ àṣìṣe mi. Lẹ́yìn ìgbà tó bú wọn, wọ́n wá wípé ṣé ẹ fẹ́ kí èmi àti Árónì àwa ká mú omi jáde? Sáwọn ni ó mú omi jáde? Jésù mọ̀mọ̀ jẹ́ ń sẹ̀ sí ọ. Ẹ wo ṣẹ́ tí Ọlọ́run ọ̀ràn Mósè tí Mósè ń jẹ́, ọmọ ṣe o. Ẹ̀mí àti agbára tí mú ní dúró pẹ́ wájú Olúwa, Ọlọ́run ti pín kúrò ní ayé rẹ̀. Mósè béèrè fún, Ọlọ́run sì pín. Mósè wá mì báyìí nínú ẹ̀mí. Mósè wá mì báyìí, ó fẹ́ ṣubú. Bó ṣe ń ṣubú, Ọlọ́run tó ń gbé lótò, kò ságbára láti dúró mọ́.
Ó wá wípé ṣé kí lẹ́yìn ìgbà tó bú wọn, ẹ̀yin ọlọ̀tẹ̀, tí Ọlọ́run ò sọ pé kó bú wọn, ó tún wá sọ pé kí èmi àwa yìí àti Árónì ká mú. Yes.
Mósè sì gbé ọwọ́ rẹ̀ sókè.
Sọ́nà ni ó gbọ́wọ́ sókè. Mósè gbọ́wọ́ rẹ̀ sókè.
Ó sì fi ọ̀pá lu àpáta.
Sọ́nà sọ pé kí Mósè lu àpáta lẹ́ẹ̀mejì, ó lu.
Jáde lọ́pọ̀lọpọ̀.
Ah! Yes.
Ìjọ àwọn ènìyàn sì mú àti ẹran wọn pẹ̀lú.
Hallelujah. Ẹ wá wo sí Ọlọ́run. Ọlọ́run wàá sọ wípé omi ò lè jáde. Àkàìmọye ìránṣẹ́ Ọlọ́run táyé wọ́n ti bàjẹ́ wájú Olúwa, wọ́n tún ń pe orúkọ Jésù. Ha! Ṣe rí ibi tí Mósè ọba ti mọ̀ lọ́rùn rèé o. Tó bá jẹ́ pé bó ṣe kó ọ̀pá bo àpáta, omi ọba ṣe kéde, kò bá mọ bí ó ti ṣiṣẹ́. Tó o bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó ń rìn wọ́gọ́wọ́gọ́, tó ń porúkọ Jésù, tí ìyanu ń ṣẹlẹ̀, kí tí o lè bá a ta ni, kí tí o lè bá a ṣe kí ni? Torí tó bá porúkọ Jésù tí ìyanu ọba ṣẹlẹ̀, ó tètè mọ̀ wípé nǹkan ti sí ọ. Bọ́ ọ bá jọmọ Ọlọ́run tó ń rìn rádaràdánú ẹ̀mí, tó sọ wípé tí wọn náà bá wọn jẹ́ ìsagbára Ọlọ́run, gbà tí mo gbọ́jà lọ sọ́jà, mo máa rí ta dáadówó gẹ́gẹ́ ni mo máa ta, kí tí ó lè bá a dání kọ̀ọ̀kan lọ́hùn. Ọlọ́run sọ pé kómi ọmọ jáde. Ẹ wá wo bí Ọlọ́run dúró de Mósè sí. Kí wàá lọ Ọlọ́run sọ?
Olúwa sì sọ fún Mósè.
Ọlọ́run sọ fún Mósè àti Fárónì.
Árónì. Nítorí ẹ̀yin kò gbà mí gbọ́.
Ẹni sùúrù, kí lọ́kàn Tárónì mẹ́ ń sọ̀tọ̀ kan Tárónì fún yín. Gbọ́ mẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run rẹ bá ṣe rádaràda, yọ ọkọ̀ bọ́lọ̀ bá ń bínú. Kí mọ́ sọ? Bí ìránṣẹ́ Ọlọ́run rẹ bá pàlànà dà, tí wọn náà dúró tẹ́tẹ́rẹ́, ewu ọjọ́ wí ni o.
Pásítọ̀ Mósè bá pààlà.
Bí ìránṣẹ́ bẹ́ẹ̀ ni, bí ẹ máa gbọ́, èmi tí mo dúró wájú yìí, tí n bá pa ìlànà dà, tẹ́ ń gbọ́, tí mo ti wà ní abẹ́ ewu ìbínú Ọlọ́run, tẹ́lẹ̀ gbogbo tí mò ń kọ́ yín, igbó orí ọ̀fẹ́ Ọlọ́run tẹ́rù pẹ́ ń gbà igbó kọ̀ọ̀kan lọ́run. Ẹ mọ̀ pé bí bírèkì ọkọ̀ bá ti já, tẹ́ ń gbọ́, yóò mọ gbogbo bí ó bá rí tó ọwọ́ ẹ̀mí àwọn ẹgbẹ́ wá wà nú ọkọ̀ ọ̀dọ̀wọ́ Ọlọ́run. Ẹ pé kí ni àṣìṣe Árónì? Àṣìṣe rẹ̀ wà ní ẹsẹ̀ 10, orí 20 ẹsẹ̀ 10. Ibẹ̀ Mósè sọ pé kí àwa kí a mú omi láti inú àpáta yìí fún yín bí. Árónì ò ṣe pariwo pé èmi àti ẹ̀kọ́ o. Mọ́mì, kí lásán mà? Èmi àbọ̀ sí ń bẹ́ o. Àṣìṣe tí Árónì ṣe tó fi kànú o.
Bó ṣe tí Mósè ṣe sọ yẹn, ó yẹ ká Árónì sọ pé
Èmi ò sí bẹ́ o, torí pé Ọlọ́run jọ bá wọn sọ̀rọ̀ ni. Ọlọ́run sọ pé orúkọ wọn lomi ò fi jáde. Ó sì wá débi àpáta tó wá sọ fún Ísírẹ́lì pé ṣé èmi àti Árónì á sì mú omi wá fún yín nísinsìnyí? Iná Árónì náà gba yes, á mú omi wá fún yín. Ìgbà bínú Ọlọ́run wá dé, kò yọ ẹnì kankan lẹ̀ láàrin àwọn méjèèjì wípé n ò ní jìyà ó yà o. Ọlọ́run wá sọ fún Mósè pé, Ọlọ́run wá sọ fún Mósè àti fún Árónì pé nítorí tí ẹ̀yin méjèèjì ẹ ṣe kí ni, ẹ gbà mí gbọ́, ẹ sì yà mí sí mímọ́ ògo mi, Mósè àti Árónì, ìtọ́jẹ́ tèmi, ẹ sì ṣe kí ni, ẹ gbà á lórúkọ yí, ẹgbẹ́ mú omi jáde, ẹ sì mú jáde. Ọ̀dà Olúwa wípé nítorí náà ẹ̀yin kì yóò mú ìjọ àwọn èèyàn yìí lọ sí ilẹ̀ náà tí mo fi fún yín. Mo sọ pé ẹ dé Kénáánì ní tẹ́lẹ̀ yìí méjèèjì, ẹ gbàgbé ẹ, ẹ ní débẹ̀. Kí ni ẹ̀bi Ọlọ́run? Praise the Lord. Oore ọ̀fẹ́ mi mímọ́ nú ayé ẹ̀, mọ́jì òkú o, mọ́jì ó ṣe kí ni, mọ́jì òkú rònú ayé rẹ o. Sẹ́yìn bọ́ bá ti lè kú ònú ayé ìrànṣẹ́ Ọlọ́run, ẹ máa gbọ́ ìwàásù tẹ́ gbọ́ lónìí, èwo lẹ gbọ́ rí sókí lọ́bì ó gbé orí ọ̀fẹ́ wàásù sí kú ònú ayé bàbá yóò gbọ́ sí ìnànú ẹbẹ́sẹ̀ yìí sọ̀rọ̀ láti aago 8 àárọ̀ kéèyàn òjòjòjòjòjòjò di aago 11 àsìkò wàásù. Ìwàásù tẹ́ fẹ́ gbọ́ yìí, èwo lẹ̀ tí kí pásọ̀ mọ́ sọ́mọ́ ọmọ ìjọ, èwo lẹ̀ tí gbọ́ ìgbà mọ̀ pé kó sì ti wò tí gbọ́ ní kí ló tún fẹ́ bá wọn sọ sí. A jẹ́ pé aláròyè lásán Òní ọ̀hún bóde ọ̀fẹ́ yẹn bá ti kú nínú ayé ìránṣẹ́ Ọlọ́run, ìdẹ́ẹ̀fì máa mọ̀ ní. Ẹ̀yin kò ti mọ̀ wípé ìwàásù pásítọ̀ wa kò lè nánú mọ́.
Árónì àti Mósè nígbà tó lọ sọ pé kò wọ́n ti rò pé nǹkan ti ṣe wọ́n láti tọrọ ìdáríjì.
Ọlọ́run ọ̀gbọ́n ni wọ́n mọ̀ bí Ọlọ́run ti sọ. Bíbélì wípé Mósè sì lọ bí Ọlọ́run, Ọlọ́run dáríjì mi. Ọlọ́run wá wọ̀ ọ̀nù Mósè sórí àdúrà tó ń gbà yìí, má jẹ́ ń gbọ́ létí mi mọ́. Mósè, ìjọ ọba tó gbọ́ pọ̀ tó gba àdúrà wọ́n bọjà tára rí ó ṣe kí ni n tó fòpin sí àdúrà nù. Ẹ wò ó, sẹ́rí bọ́lá ṣe fẹ́ káyé owó orí ó wà ní Bíbélì o. Èyí ò túmọ̀ sí wípé àwọn ẹ̀ṣẹ̀ kan wà o tó rò pé o ti bọ́ ń bẹ̀ tọ́lọ́run ètí ìgbọ́ o, àbí kọ́lọ́run yà gbà wá, kọ́lọ́run ṣe kí ni. Mósè mọ̀ wípé Ọlọ́run ò dáríjì nítorí pé Ọlọ́run bá wọ́n jọ ń sọ̀rọ̀ lẹ́nu kọ ẹnu. Ṣùgbọ́n àwọn olórí ọ̀fẹ́ ẹ̀ báyìí o, àdúrà tá ń gbà, àdúrà dáríjì ẹ̀ṣẹ̀ tá ń gbà, à ń gbà nínú ìrètí àti ìgbàgbọ́ ni o.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ gbọ́ yìí ló wá láti iléeṣẹ́ ìránṣẹ́ ìyìnrere orí afẹ́fẹ́, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀, olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Alábí Jésù ń bọ̀. Fún ìbéèrè tàbí ẹ̀yin fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí orí WhatsApp nọ́mbà yìí: +2348124247703, +2348124247703. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa kí ó máa bá gbogbo yín gbé. Àmín ní orúkọ Jésù.